Obìnrin yìí dájú o, ó kẹ́ ọkọ ẹ̀ sílẹ̀ fún wọn lọ́sibítù ló bá sá lọ. Orin kí la ó ti ṣèyí sí ló wà lẹ́nu àwọn aláṣẹ iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn kan tó wà nílùú Benin, ìyẹn University of Benin Teaching Hospital báyìí, látàrí bí ìyàwó aláìsàn kan, Ọ̀gbẹ́ni Christian Sunday Osuedi, ṣe gbé ọkọ rẹ̀ wá sílé ìwòsàn náà láì mọ̀ pé níṣe ló dọ́gbọ́n wá kẹ́ ẹ sílẹ̀ níbẹ̀. Lẹ́yìn tí wọ́n ti gba ọkùnrin náà wọlé tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìtọ́jú rẹ̀, lobìnrin náà ti lóun ń lọ kóun bọ̀, òun ò ní pẹ́ dé, àfi bí kò ṣe yọjú sọ́sibítù ọ̀hún mọ́ láti bí oṣù 6 sẹ́yìn báyìí, tí wọn kò sì tún rí èyíkéyìí nínú àwọn mọ̀lẹ́bí ọkọ àti tìyàwó náà títí di bá a ṣe ń sọ yìí. Osuedi tó jẹ́ ọmọ bíbí agboolé Ìgóyòbí nílùú Orógùn níjọba ìbílẹ̀ Àríwá Ughelli nípínlẹ̀ Delta ni wọ́n gbé wá sọ́sibítù ìjọba náà fún àìsàn tó lágbára kan. Ojú ẹsẹ̀ sì làwọn dókítà ti bẹ̀rẹ̀ ìtọ́jú lórí rẹ̀ láti dóòlà ẹ̀mí ẹ̀. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléèwòsàn ìjọba náà, abilékọ Queen Agbodion, fi léde, èyí tó tẹ ìkànnì Sahara Reporters lọ́wọ́, ó ní lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kínní ọdún 2024 yìí tóun pe ìyàwó Osuedi tó gbé e wá lórí aago, níṣẹ́ ló sọ fóun pé òun kò sí nílé tóun fi àdírẹ́sì rẹ̀ sílẹ̀ lọ́sibítù náà mọ́, bẹ́ẹ̀ ni kò sì bójú wẹ̀yìn lórí ipò àìlera ọkọ rẹ̀ ọ̀hún. Láti ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2023 ní ìyàwó ọkùnrin yìí ti gbé e wá sọ́sibítù, ìgbà náà la sì ti rí i kẹ́yìn. Ilé ìwòsàn yìí ló ń ṣètò àtijẹ àtimu fún aláìsàn náà láti oṣù 6 sẹ́yìn. Kódà àwọn nọ́ọ̀sì ni wọ́n máa ń dá owó fún un àti àwọn ìrànwọ́ míì gbogbo. Ẹ̀yà Urhobo ní ọkùnrin yìí, ó láwọn ọmọ tí kò tí ì tójú bọ́ méjì. Ìlú Calabar nípínlẹ̀ Cross River ni ìyàwó rẹ̀ ti wá. Ó láwọn òbí òun méjèèjì ti kú, àti pé láti bíi 40 ọdún sẹ́yìn lòun ti gbúròó èyíkéyìí nínú àwọn mọ̀lẹ́bí òun tó wà lẹ́kọ̀ọ́ gbẹ̀yìn. Alūkkóró náà kádìí ọ̀rọ̀ rẹ̀ pé kí àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n bá mọ èyíkéyìí nínú àwọn fámìlì ọkùnrin náà kàn sílé ìwòsàn ìjọba University of Benin Teaching Hospital UBTH tàbí kí wọ́n ta wọ́n lólobó lórí ìkànnì ayélujára wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.